Allahumma amin. Allahumma amin.
Àmín, mashallah. Àmín. Allahumma àmín.
Àmín.
Ànábì! Ànábì!
Bàbá o. Oya, word of prayer, word of prayer.
Èmi ò settle down.
Wọ́n ti ẹ̀ ní jáde.
Ẹ̀mí ọ̀yẹ̀ lè dá sí.
Ọlọ́run.
Àwọn ya, ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà, àdúrà.
Àdúrà.
Ọlọ́run tó ṣe lè yóò ṣe ìpele lọ.
Àmín Jésù.
Owó lẹ fi ṣe bí owó lẹ máa fi pa. Ìlọ́po, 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 ìlọ́po lẹ máa fi pa. Yes. My prayer is that this is a lot of investment, and you're not doing this just for yourself. A lot of people will work here, they will earn money to feed their family.
One of you.
So meaning that you are sowing into people's life. And as you're doing that, the Lord will sow into your life.
Amen.
May you continue to increase from grace to grace.
Lókè lókè lọ́la.
Ire.
Ire.
Ẹ wò mí, ẹ tún wà lọ láti gbà. Lákọ̀ọ́bà bí ẹni rọ̀ sí ọjọ́ ìdí lọ́jọ́ mi tó ṣe gbádùn. Lára tó sùn ní kùsù kan sí gbọ́dọ̀ bí. Àfikàyé ti dé mi rèé o. Báyé mo wà fọ́ọ̀rù mo àsìkò tó di aláyé kan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye àti ẹgbẹ́ bá òkú bí wọ́n ní o. Tó lè mú bá dúró àṣàlẹ̀ yẹn lásàkó tó bá fẹ́ bá ìwọ̀n fún pẹ̀lú wọn sì yóò bá. Má sọ pé òun kẹ́kọ̀ọ́ mo dẹ̀ tún wá lọ jáṣá. Pàtàkì jùlọ má lè rò pé ó ti àsìkò tó Ọlọ́run ìfẹ́ àlùkò ara mi ọjọ́ yẹn máa rí o àsìkò. Ìgbà láti wọ́n ti rò pé kí ni òye bá wá jẹ́ kí ọ̀gá lẹ́yìn táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. Báwo ló ṣe lè ṣe kí ẹ sí ó? Máa bí ẹ sórí lè wà lórí ẹ lọ. Mo máa rí opportunity iṣẹ́ mi ẹ̀dá o. Àbí àbí ọ̀rẹ́ ṣe kọ́ tó bá lọ bọ́. Báwo ló lè jẹ́ ẹ máa bí ẹ sórí lè wà lórí ẹ lọ. Mo máa rí opportunity iṣẹ́ mi ẹ̀dá o. Ṣọ́ọ̀bà tí ó bá yìí lọ́wọ́ tó tó. Ọ̀gá pátápátá, wàláhì, ó pọ̀ gan. Fún bẹ́ẹ̀ náà, fún bẹ́ẹ̀ náà, fún bẹ́ẹ̀ náà. Sáà wà ní sọ fún wa lẹ́gbàá. Ìjàyà ọwọ́ lé tán. Ọwọ́ lé àwọn ẹgbẹ́ mi ọmọ ẹ máa kẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Àwọn tí kejì mi lẹ́sẹ̀ ní kejì. Akọ́rẹ́dẹ́ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Bàbí tọ́jú péjú mi kòkó foundation èyí tí kejì mi gbẹ́sẹ̀ tí kejì mi dá ọmọ yòó dẹ́sẹ̀ yàrá tẹ́sán.
Ọlọ́run ni ó jẹ́ ọba yọrí. Iná tó bá lè yọ ẹsẹ̀ ní. Ọlọ́tọ̀ ní gbogbo ọ̀tọ̀. Ọlọ́tọ̀ ní gbogbo ọ̀tọ̀. Ẹ bá mi tọ́jú mọ́nà mi dáadáa. Ọlọ́run ti ọmọ Èkó. Èèyàn di mọ́ọ̀ṣì ọ̀pọ̀ ẹgbẹ́.
Yeah, once again, we invite on stage the reason why we are here today in person of Nkechi Secret Cap and Cup. You are welcome once again. I still remain myself. I'm here to support. I'm not the MC of today's occasion in person of African President. I love you, bro. I love you, bro. DJ, I got your back. We invite on stage right now Nkechi Secret. Àṣírí Nkechi, kí ló wà láṣìírí yẹn? Kí làwọn nǹkan tó kó jọ? Kí ni nǹkan tó wà bẹ́ẹ̀? Bóyá bẹ́ẹ̀ ó ti yá January èèyàn az ó pọ̀. Ó pọ̀, ó pọ̀ pọ̀kẹ́ kékeré ó pọ̀kẹ́ kékeré.
Ìkejì. Ìkejì oore tó ṣe fún mi yóò pọ̀pọ̀ lábí lónìí. Ó dúpẹ́ rírí jẹ àti nígbà gbogbo. Ibi ló kù sí ọjà. Ó kẹsàn-án ní sọ. Ìkejì ibi ló kù sí ọjà. Ẹ̀fọ́ mọ́lẹ̀ ẹgbẹ́ kíkẹ́ tí kò dá. Ẹgbẹ́ kò kọjá. Ẹ̀fọ́ mọ́lẹ̀ ẹgbẹ́ kọ́mọ ológun kọjá. Ọmọ ológun tó ń lé lọ́wọ́ lọ́wọ́. Olùkọ́ òṣè òun
Ọmọ ológun jẹ́ kọ́mọ̀.
Ìkejì ọmọ ẹlẹ́yin wàá gbọ́sẹ̀ ẹni tí ó ní jẹ́ olúgbọ́. Aláàjì Sálù ti dé. Kúrò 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 lọ́nà kúrò lọ́nà lọ́nà. Aláàjì Sálù ti dé. Aláàjì Sálù yó bọ́dúnbọ́dún ló ń lọ. Àjì Sálù ó gbà mí yó. Sálù owó ti bọ̀ mí. Bọ́dúnbọ́dún ló ń gbé wá àwọn eléyìí ṣẹ́rù owó. Wọ́n ní bí wọ́n ní tọ́jú àjì Sálù. Tó bá ti gbórí gbórí Sálù, àwa lọ bí ẹni gbóhùn ló tẹ̀ wọ́n. Mọ̀mí ní bẹ́ẹ̀ mi bá ti lọ mi ní ìlú wọn. Ọjọ́ òbí mi tó. Ìkejì tó fẹ́ pa mí, ó bá yé ìkejì ó dá. Ewele ọkùnrin ìkejì. Ọmọ sẹ́sì
Power, power,
Aláṣẹ ló ń tọ́ kọ́sẹ̀. Aláṣẹ ló ń tọ́ kọ́sẹ̀. Aláṣẹ ló ń tọ́ kọ́sẹ̀ máa wọlé o.
Trade talkers lọ. Trade talkers ló lọ́wọ́. Trade talkers lọ́wọ́lọ́wọ́. Òun ló ń sọ. Trade talkers lọ́wọ́lọ́wọ́. Òun ló ń sọ. Èmi ló ẹ̀rọ ẹ̀sìn wọ́n sí. Ẹ̀kí pé talkers. Ẹ̀yin tẹ̀lé dúró. Trade talkers ilé ẹni láti retí ti dẹ̀ o. Ẹ̀ ó gbà ní sẹ́yìn. Ìkejì ṣe fẹ́ trade talkers. Ṣe fẹ́ trade talkers. Ìkejì ó trade talkers. Ìkejì ó trade talkers. Ìkejì ó trade talkers. Ìkejì ó trade talkers. Trade talkers. Ó trade talkers. Ìkejì ó trade talkers. Ìkejì ó trade talkers. Ẹbí trade talkers. Ẹ̀yin ṣèlú dúró. Trade talkers ilé ẹni dọ́tọ̀ ẹ̀rọ bá mi sẹ́yìn. Trade talkers máa ń lẹ̀ o. Bóyá bá mi tọ́jú kejì. Èdùmàrè fún mi ní ìmọ̀dé. Ìyàwó mi orí lórí ṣe. Ẹ̀dá ọlọ́run mi. Ìkejì orí lórí ṣe. Ẹ̀dá ọlọ́run mi o. Trade talkers Èdùmàrè fún ẹni mọ́ni. Èdùmàrè fún ẹni mọ́ni. Talkers control. Èdùmàrè fún ẹni mọ́ni. Èdùmàrè fún ẹni mọ́ni. Oya Nkechi, dọ́tọ̀. Sexy baby, sexy baby, sexy baby. Ọmọlẹ́wà o, ẹgbẹ́ mi rẹ̀ ní lẹ́kùn tó dúró jayé. Ẹ̀mí máa jẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan, ẹlẹ́nu níbẹ̀ ọmọlẹ́wà bára yóò fẹ́. Rẹ̀mí lẹ́kùn lóní, àjọmọ̀gé dá ọpẹ́, àjọmọ̀gé dá ọpẹ́. Rẹ̀mí lẹ́kùn. Ọmọlẹ́wà. Rẹ̀mí lẹ́kùn. Pass. Èyí ni lórúkọ àwọn ọmọ. Rẹ̀mí lẹ́kùn. Kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run? Lọ́lọ́run, àwọn bá lọ́lúwa, wọ́n sì sọ̀rọ̀ mi Ẹlẹ́dùmarè. Àsọ̀rọ̀. Ó yá ní ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú Nkechi olóore. MBS ọmọ ológo, ọmọ ológo tẹ́tẹ̀ tẹ́tẹ̀ ọba wà láì wọ́n ló ti tọ́. Bàbá fún ìfẹ́. Abdulrasaki mo kí ẹ. Abdulrasaki mi. Mo ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe láṣẹ pé olówó. Mo ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé, bàbá ṣe láṣẹ pé olówó. Èdùmàrè fún mi ní ọjà. Orí lóní ṣe, ẹ̀dá ọlọ́run bí ó Ọba fẹ́ gòkè lọ.
Ire!
Ire yìí náà ni.
Ire! Ire kàkà.